Gáúsù máa gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan èèyàn ti Alhaji Murphy.
Ààrẹ ò balẹ̀. Ajíbọ́lá Pasuma. Ó táwọn ṣe mí lè bí Ajíbọ́lá kò ṣe bá wa kọ fújì. But àwa jèrè ọkàn. Àwa jèrè ọkàn ni. Wọ́n mọ̀ pé táwọn bá perú wa síbí, ẹ̀yin ọmọ líle tẹ́ ẹ̀ máa dé bí ẹ pọ̀. Wọ́n mọ̀ pé táwọn bá pèrú wa síbí, àìmọ̀ oríṣiríṣi ọmọ líle tó máa wá, tọmọ líle bíi 30 tí wọ́n bá wá bí, a máa rí bíi 5 àbí bíi 10 tá a máa mú wọnú ìjọ Sẹ̀lẹ̀ Ogúnlé Làbàgàmì Àlàbí ló jẹ́ kan pèrú wa. Ṣẹ́ra àwọn pásítọ̀ yìí, àwọn pásítọ̀ yìí, àwọn olùṣọ́ yìí tí wọ́n máa ń ronú báyìí pé àwọn tó lórúkọ nídìí fújì a fẹ́ ṣe nǹkan báyìí, ẹ jẹ́ àpè wọn kọ́ wọlé. Wọ́n mọ̀ pé tó bá perú wa, àwọn ọmọ líle díẹ̀díẹ̀ wọ́n á wá bí nínú 10, nínú 20, nínú 30 tó wá bí, a máa rí márùn-ún tá a máa jèrè ọkùn ẹ̀ sínú ìjọ Kúnlé Làbàgàmì Àlàbí ló máa ń jẹ́ kó pèrò wa. Ajíbọ́lá alábàákà. Ọlọ́pàá ẹkúnlẹ̀ Brighton. Ọ̀pẹ̀lẹ̀ ọpẹ́ rí ọlọ́run. Ọpẹ́lọpẹ́ yìí sáàtì Jehovah. Ayé ìbá yẹ̀rẹ̀ wa, wọ́n ò bá dààmú wa, ṣùgbọ́n pẹ̀lú ọpẹ́ yìí ọlọ́run. Ọpẹ́lọpẹ́ rẹ̀ Olúwa o, ọpẹ́lọpẹ́ rẹ̀ ayé ìbá yẹ̀yẹ́ mi, ọpẹ́lọpẹ́ rẹ̀. Ẹ gbọ́ òkè tálágbára gùn tó mí ẹlẹ́lẹ́, òkè tí Sátánì gùn tó kérora, òun lọ́mọ lọ́rùn gùn tí mo padà mọ́ pẹ́ wá. Òkè tálágbára gùn tó mí ẹlẹ́, òkè
Tálágbára gùn omi ẹlẹ́.
Omi ẹlẹ́lẹ́.
Òkè tálágbára gùn omi ẹlẹ́. Òun lọ́mọ Ọlọ́run gùn tó padà wá pẹ́ wá. Òkè tálágbára gùn omi ẹlẹ́.
Ògo yìí, Olúwa.
Ògo yìí.
Ògo yìí, Olúwa.
Ògo yìí.
Ó ti ṣe é ṣe mo mọ̀. Ọlá Ọlọ́run ọba ni. Ó ti ṣe é ṣe mo mọ̀. Àló ti ṣe é ṣe mo mọ̀. Torí mo gbàgbọ́. Ó ṣe ṣe. I will make you fishers of men. Fishers of men. Fishers of men. Jesus Christ will make you fishers of men.
If you want
to be. I will make you fishers of men.
Fishers of men. Fishers of men. I will make you fishers of men. If you want to be.
Ẹ jọ̀ọ́, Celestial náà ń pè bí òun tá a wá ṣe ń bí o làbákàbá sí ni pé ká wá jèrè ẹ̀mí. Bá a bá dẹ̀ ti jèrè ẹ̀mí o làbákàbá sí ká tún fi tún gbà sí.
Ọlọ́.
Torí tá a bá fi tún gbà sí Jíbọ́lá. Torí ẹ̀ làwọn kan ṣe wá bí ẹjẹ́ àṣẹ gbogbo ẹ̀ kó pé Àjíbọ́lá làbákà bàbá sí wọn. Kọ́ ebi inú ọmọ ológo.
Ayébínú ọmọ ológo. Ayébínú ọmọ ológo.
Àwọn bàbá ẹlẹ́bi.
Ayébínú ọmọ ológo.
Tẹ̀wọ́n gbé sí àwájú.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹ̀rí wọn.
Wọ́n bínú ọmọ ológo.
Ẹ̀rí wọn.
Wọ́n bínú ọmọ ológo.
Àjọ ronú àjọ dùnú lójijì ló di pọ́nmírí. Ara táwọn bá ṣe torí lójijì ló di pọ́nmírí. Lórí ló kà kó sí àfọwọ́ wọn bẹ̀rẹ̀ sí. Kò sáyé wàhálà kó sí ọlọ́dọ̀ ló máa ṣe sí ọ̀gá wa. Ànábì ọmọlé ọmọ ìyàwó ànábì. Àfúnni ló jẹ́ márùn bẹ̀ alágbègbè bá lágbègbè. Èèyàn ní ní lóde. Ìlódé tọ́bínú ọ̀gbọ́lógún.
Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo. Wọ́n bínú ọmọ ológo.
Ó yá ẹ tún gbóná. Pásítọ̀ Rẹ̀mí Dábírí. Olùṣọ́ Rẹ̀mí Dábírí. Ọ̀dọ́ wọn láwa yín. Ní kò ṣe ńlá bàgàbà ṣojú wá.
Goshen.
Olóko. Má ṣe bá wọn dàṣà yẹn, àṣà tí ó dá wà ní. Bàbá kírun tó máa kí tèmi ìbẹ̀rẹ̀ àṣetánìyà. Ọmọ kárí ìdùn gan, kò ní ṣúgà rárá, ẹ̀fọ́ ìdùn gan, kò ní fi ṣe o. Ẹ bá àwọn apọ̀mọ̀ òṣì náà tó bẹ́ẹ̀ yẹ o. Ọmọdé tó ní tòun bá dàgbà, ẹyẹlé lòun máa máa jẹ o. Orí ẹyẹlé sẹ́mọ̀ ẹ̀ o, kò ní jọ́ ọmọ dàgbà o. Kò ní jọ́ ọmọ dàgbà o. Èèbà ẹ káàbọ̀ sí ilé agbára pàṣẹ tó.
Mo lẹ́rù kú mo ní disciple.
Ọ̀dàrí mi ayé máa ṣọ̀tẹ̀ kó wá pa.
Wọ́n ní mo bá iṣẹ́ dá sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s.
Ni mo lẹ́rù kú mo ní disciples. Ẹ bá rí mi ẹyẹ má ṣọ̀tẹ̀ kó wá bá. Wọ́n ní mo kárí ṣọ́dá sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s.
Èmi náà rèé Olúwa, èmi náà rèé Olúwa. Pásítọ̀ Rẹ̀mí Dábírí, olùṣọ́ wa Rẹ̀mí Dábírí, alàgbà wa Rẹ̀mí Dábírí, alájà Mọ̀dàgbọ́lá Rẹ̀mí Dábírí, Mọ̀dàmáyọ̀wá Rẹ̀mí Dábírí, oṣù Mọ̀dàmáyọ̀wá. Alájà wa, ó màmá Máyọ̀wá, ó màmá Gbọ́láhàn, olùṣọ́ Rẹ̀mí Dábírí, àwa náà rèé Olúwa, àwa náà rèé Olúwa, wọ́n dúpẹ́ òwe àtọ́dúnmọ́dún, wọ́n dúpẹ́ òwe àtóṣùmọ́ṣù, wọ́n dúpẹ́ òwe ìgbà gbogbo, àwa náà rèé Olúwa.
Olúwa, èmi náà rèé Olúwa.
Aya tó sùn.
Èmi náà rèé Olúwa. Èmi náà rèé Olúwa.
Aya tó sùn máa dára.
Wọ́n dúpẹ́ òwe àtọ́dúnmọ́dún.
Aya ọ̀nàrẹ́bù.
Wọ́n dúpẹ́ òwe
Títí ọ̀nàrẹ́bù tó wá láti mú ṣojú.
Wọ́n dúpẹ́ òwe ìgbà Èmi náà rèé Olúwa.
Àwọn ọmọ àdúgbò. Aya tó sùn lélẹ̀. Aya tó sùn lélẹ̀. Aya tó sùn lélẹ̀. Oṣù ẹ̀sìn ẹ̀gbọ́n máa bẹ́ẹ̀ ẹ bá ń tọ́jú olùṣọ́ Rẹ̀mí Dábìrì bàbá Gbọ́láhàn èyí tẹ́ ẹ ṣe lónìí Ọlọ́run àti máa gbé yín lọ́wọ́ sókè elépo lélèrè àbúrò ọ̀nàrẹ́bù Àbíkẹ́ Dábìrì olùṣọ́ Rẹ̀mí Dábìrì àbúrò ọ̀nàrẹ́bù Àbíkẹ́ Dábìrì aláṣẹ rẹ̀ fẹ́ǹsì òyìnbó lẹ́kọ̀ọ́ náà ogún lè bá súnmọ́ mi àlàyé ẹ̀ṣọ́. Ẹ ẹ oya ẹ Rẹ̀mí ọjọ́ yẹn máa rí ó pàṣẹ olùṣọ́ tí ó dúró dé èmi.
Ìyẹ̀wò padà. Èyí táyé fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ní.
Rẹ̀mí ọjọ́ yẹn máa rí ó
Olùṣọ́ tí wọ́n ti rò pé gbogbo olùwà wọn jẹ́ ní ọmọ padà. Èyí táyé fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ wa ní.
Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi bá sọ̀rọ̀ gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi ní gọ́bí ìtàn ayé mi níbẹ̀rẹ̀ òun kọ́kọ́ kéré àti òdìdé wà ní ìṣòro òdìdí èmi náà mọ̀ pé wọ́n padà ní ọmọ tó ń sọ gbogbo ẹ̀mí kọ́kọ́ àròpin tó ti bọ́ ó gbogbo ẹ̀mí kọ́kọ́ àròpin tó ti mo ti rò pé ó jẹ́ àtúní ó tóbi bàbá mi lórúkọ rò pé wá sí i lọ́lọ́gbọ́n lórúkọ mi ìbátan òkè.
Èmi alábí ọjọ́ yẹn máa rí ó gbajúmọ̀. Ìwọ láti wọ́n ti rò pé òkèdè kò lè bá wọn jẹ́ ní ọmọ padà. Ẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ ọdún.
Má dúró má dàpọ̀, má sáré àṣàjò tó jọ.
Má dúró má dàpọ̀, má
Bóyá ẹ wá sọ fún ọ gbogbo àwọn tó bá ń bínú pé olùṣọ́ra rẹ̀ mi dábírí ológo làwọn eléyìí, ẹ̀yin máa bínú wọn, wáyé bínú ọmọ ológo.
Wáyé bínú ọmọ ológo. Wáyé bínú ọmọ ológo.
Àwọn bá pẹ̀lẹ́ bùbù.
Wáyé bínú ọmọ ológo.
Pé wọ́n mú kí àwọn dòwe.
Wáyé bínú ọmọ ológo.
Ẹ̀rí wọn.
Wáyé bínú ọmọ ológo.
Ẹ̀rí wọn.
Wáyé bínú ọmọ ológo.
Àjọ ronú àjọ dunnú lójijì lójú bá nínú. Ara táwọn bàtà lórí lójijì lójú bá lórí. Lórí ilé máa tó sí àfọlọ́ wọn bẹ̀rẹ̀ sí. Kò sáyé padà tó sí ọlọ́tẹ̀ ló máa ṣe é sí.
Ọ̀gá wa, Anábì ọmọlé, ọmọ ìyàwó ànábì, abúni ló jẹ márùn-ún alágbèdè pátákó lówó,
Èèyàn ní kìlì òde. Ó yá ní tèmi ní tèmi o.
Ìjọba wọn sí ìlú ọ̀tọ̀.
Ìwé sọ̀tẹ̀. Ìjọba ò péjọ.
Àbòsí ọwọ́ mi máa rí èkìtì lọ́wọ́.
Ó ní ní tèmi ní tèmi o.
Ìjọba wọn sí ìlú ọ̀tẹ̀.
Àròjà ìjọba ò péjọ.
Àbòsí ọwọ́ mi máa rí èkìtì lọ́wọ́.
Ẹ̀gbọ́n ẹ̀wẹ̀ ẹ̀bá o. Ẹ̀bà tó. Ẹ̀bà lágége. Ẹ̀bà dúkìlà o. Ẹ̀bà lágége.
Ẹ máa wò ó,
Ó ṣọ̀yọ́dọ̀. Àwọn àròjò àròjò. Slow, slow, slow papa, slow, slow papa, slow papa. Ó ṣe wọn bá dùn kú làwọn àwọn alábí mi ò sọ o.
Ó lọ́sọ̀ yẹ ọmọ ìyàwó àbọ̀bí o.
Àpè yẹn náwó. Ilé àròjà mi máa ná ó bá so.
Kúkúrú olóyìn àná àbọ̀bí.
Ilé àròjà. Àwọn tí Ìbàdàn ní àròjà. Àwọn tó lúwẹ̀lì. Àwọn tí Ìbàdàn ní àròjà. Lọ́ọ̀gbẹ́jọ́ wa. Olúyọ̀lé wọ́n ṣe dá níbẹ̀.
Torí Ọlọ́run gbọ́dọ̀ wà. Yé.
Olúyọ̀lé wọ́n ṣe ká níbà o. Àìmọye ká níbà ọ̀tọ̀ òdíje. Àròjà bàbá sọ̀rọ̀ ká níbà ní Ìbàdàn o. Wọ́n ní wọ́n ṣe ní ká níbà
Wọ́n yà gbàgbẹ́. Wẹ̀sẹ̀ kíkà ní báwọ̀ yà gbà.
Wọ́n ṣe ní ká níbà wọ́n yá.
Ẹ̀jẹ̀ kíkà ní báwọ̀ yà gbà.
Àwọn ọ̀gá ọjọ́ ta ojú. Ẹ̀yin làwọn olùṣọ́wa rẹ̀ mí dábí. Àwọn olùṣọ́wa rẹ̀ mí dábí. Wọ́n ná okú lé lágbàgà ní àlàáfíà rẹ̀ lọ. Ọ̀gá ọjọ́ táwọn ìjọ o. Ó kẹ́rin olùṣọ́ wa, bàbá Gbọ́lá hàn, bàbá Gbọ́lá hàn yòókù. Ìyá sọ́lọ́ òní ọmọ ìjọ wa. Ìyá sọ́lọ́ ká ọ̀rẹ́ ọmọ ìjọ wa o. Ìyá sọ́lọ́ náà ò ní àlàáfíà. Báyìí náà ni ó. Báyìí náà ni ó.
Ọ̀nà ọ̀hún.
Ìyá sọ́lọ́ báyìí náà ni ó máa tó. Àní báyìí náà ní aláfi.
Òṣì ọ̀gá mi.
Ìyá sọ́lọ́ báyìí náà ní àní báyìí náà ní ó bá so. Ìyá sọ́lọ́ àní báyìí náà ní.
Owutu rédíò owó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.